Ìṣọ̀kan Àwórì. Ìlú ńlá nílẹ̀ Àwórì, ẹ̀yà tó ní orúkọ tó sì lóríkì nílẹ̀ Yorùbá ni wọ́n. Ọmọ Yorùbá pọ́nbélé làwọn Àwórì, ọmọlúàbí ni wọ́n. Ọlọ́lá ń bẹ ní ilẹ̀ Àwórì. Àwọn èèyàn pàtàkì pàtàkì ilẹ̀ Àwórì ni wọ́n pọ̀ sí rẹ́kẹ́tẹ́, wọn ò sì ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn níbi gbogbo. Aṣíwájú ni wọ́n, wọn kì í ṣèrò ẹ̀yìn. Ọlọ́gbọ́n ń bẹ nílé Àwórì, àwọn olóye èèyàn wọ́n ń bẹ nílé Àwórì. Wọ́n kóni mọ́ra, wọn ò sì níkanra, wọ́n ṣèèyàn jọjọ. Àwọn Àwórì wọ́n tún wá gbajúmọ̀ léèyàn. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko, ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ pẹ̀lú ìfẹ́ ilẹ̀ Àwórì là ń fẹ́. Gbogbo ọmọ Àwórì nílé lóko lẹ́yìn odi nípínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó, ọ̀kan ṣoṣo ni wá. Gbogbo ọmọ Àwórì, àsìkò tó tó yẹ ká fìmọ̀ ṣọ̀kan. Ìtẹ̀síwájú ilẹ̀ Àwórì ló jẹ wá lógún. Ká fi orí okòó sọ̀ọ́dún. Bí ti ń dán bí ti ń dùn yìí kò ní í kan. Agogo rẹ̀ pọ̀ là ń lù. Alálẹ̀ ilẹ̀ Àwórì yóò gbé gbogbo wa. Gbogbo ohun tí ń dán yìí kó máa jọ wúrà nílé Àwórì. Mo bá yín yọ̀, mo sì tún bá yín dúpẹ́ nílé Àwórì. Gbogbo ọmọ Àwórì ló ti gòkè àgbà, wọ́n sì níláárí. Kò síbi tí ẹ ti bá ọmọ Àwórì pàdé tí wọn kì í ṣe aṣíwájú. Àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni Ọlọ́run ti ń ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ Àwórì tí wọ́n ń débi gíga títí tó fi dórí àwọn ọba àti àwọn ìjòyè. Òkè láàyè wọn, kò sí ọba tí ń bẹ nílé Àwórì tí ó gbajúmọ̀ léèyàn. Aṣojú Odùduwà, mo kí ọlọ́lá wa His Imperial Majesty Ọba Ọlọ́fin Àdìmúlà Ìṣẹ́rí Kingdom ilẹ̀ Àwórì, kábíyèsí Ọba Suleiman Adékúnlé Báńgbádé. Kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ pẹ́ láàfin, kẹ́ ẹ fọwọ́ páwú, kẹ́ ẹ fèrìgì jobì. Àsìkò yín, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, àwọn ọmọ ènìyàn wọ́n ń fọ̀hùn bí ọmọ ènìyàn. Aró ni wọ́n nílé Àwórì lásìkò tiyín. Kábíyèsí Ọba Suleiman Adékúnlé Báńgbádé, igbá ayọ̀ àtìgbò yín lẹ sí ọ̀dúndún nìyín àsòdedẹ̀rọ̀. Kí afẹ́fẹ́ àlàáfíà àti ìtẹ̀síwájú kó máa fẹ́ nílé Àwórì. Báńgbádé ní bẹ lórí àlééfà. Àsìkò èèyàn lèèyàn fi porúkọ èèyàn nínú ayé. Àsìkò kábíyèsí ọlọ́lá wa His Imperial Majesty Ọba Suleiman Adékúnlé Báńgbádé Ọlọ́fin Àdìmúlà Ìṣẹ́rí Àwórì land, àsìkò kábíyèsí ó ti lapa sí rere nílé Àwórì. Adúpẹ́ lọ́wọ́ Elédùà àti ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Àwórì tó fún wa ní Báńgbádé kọ́ wa sọ̀lúdẹ̀rọ̀. Agogo ìrẹ́pọ̀ là ń lù, orin ìṣọ̀kan là ń dá fún gbogbo ọmọ Àwórì pátápátá. Aṣojú Odùduwà, mo tún rántí ọlọ́lá wa His Imperial Majesty Elégùṣì ti Ìkátẹ̀ land, kábíyèsí o, Ọba Saidi Adémọ́lá. Ara àwọn ọba wa nílé Àwórì ni wọ́n. Ẹ̀yin èèyàn, ṣé ẹ wá rí kábíyèsí Elégùṣì ti Ìkátẹ̀ land yìí? Kábíyèsí ọlọ́lá tí fọlá rẹ̀ níní Ọba Saheed Adémọ́lá, gbajúmọ̀ ọba ní bàbá. Kábíyèsí o, ọba tó kájú iṣẹ́, ọba tó sì kájú òṣùwọ̀n ní Elégùṣì ti Ìkátẹ̀ land, Ọba Saheed Adémọ́lá, bàbá wúlò nínú ènìyàn. Mo gbóṣùbà fún ọlọ́lá wa His Imperial Majesty Oníbà Ẹkùn Ọba Kábíyèsí Adésínà Suleiman Raji Jàfó Authority, kẹ́ẹ̀pẹ́ láàfin.
Àwọn ọba tó níláárí, àwọn ọba ológo, àwọn ọmọlúàbí ọba rẹ́kẹ́tẹ́ ni wọ́n nílé Àwórì. Kábíyèsí Oníbà Ẹkùn, Ọba Adésínà Suleiman Raji, ọlọ́lá ni, ọlọ́rọ̀ ni, tó sì kóni mọ́ra. Kábíyèsí a sì máa rán àwọn èèyàn lọ́wọ́. Oníbà Ẹkùn Jàfó Authority, àwọn ọmọlúàbí nu kámútẹ́gàn kúrò. Ìtẹ̀síwájú ilẹ̀ Àwórì là ń fẹ́, iwájú sì ní ọ̀pẹ́ ẹ̀bìtì rẹ́ sí. Ilẹ̀ Àwórì, ọwọ́ iwájú la wà. Ló tún mú mi rántí ọlọ́lá wa, His Imperial Majesty Onírù Ìrùland nígboro Èkó, Kábíyèsí Ọba Abdulwasiu Ọmọgbọ́láhàn Lawal. Àwọn ọba ńláńlá bámúbámú ni wọ́n nílé Àwórì. Kábíyèsí Onírù Ìrùland, bàbá yìí náà ṣèèyàn púpọ̀, ojú àánú sì ń bẹ. Kábíyèsí Ọba Abdulwasiu Ọmọgbọ́láhàn Lawal, Onírù Ìrùland nígboro Èkó, kábíyèsí o, bàbá kóyàn mọ́ra, ọgbọ́n ń bẹ, ìmọ̀ sí wà. Kábíyèsí o, Ọlọ́ta tí Ọ̀tà, His Imperial Majesty ọlọ́lá wa, Kábíyèsí Ọ̀jọ̀gbọ́n Adéyẹmí Abdulkabir Ọbalánlẹ́gẹ́, ọgbọ́n bàbá ọgbọ́n, ìmọ̀ bàbá ìmọ̀, àfilàákàyè yìí ni mọ́lẹ̀ kítíkítí. Ọgbọ́n ń bẹ nínú ọpọlọ, ọpọlọ ń bẹ nínú agbárí. Gbogbo àwọn ọba nílé Àwórì, kò sí èyí tá a lè fọwọ́ rọ́ sẹ́yìn nínú wọn. Akọlògìdán, àwọn ògúnná gbòǹgbò tí dátọ́ yíyí lẹ́nu ògbìn. Bẹ́ẹ̀ sì ni Kábíyèsí His Imperial Majesty Ọjọ́ra ti Ìjọra nígboro Èkó, Kábíyèsí Ọba Abdulfatai Aremu Arómirẹ́, ẹni ọlá, ẹni iyì ni àwọn ọba wa nílé Àwórì. Wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́, wọ́n sì gbàwó bọ̀. Kábíyèsí o, Ọjọ́ra ti Ìjọra, Ọba Abdulfatai Aremu Arómirẹ́, igba ọdún ọdún kan ní ẹ̀ẹ́nì wájàbọ̀rọ̀. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko, ẹ bá mi kí Kábíyèsí His Imperial Majesty ọlọ́lá wa, Alákẹ́tù tí Kẹ́tù, Ọba Isiaka Oyèrò Balógun. Kábíyèsí, ẹ ní mọ̀nira, ara ò ní níyín. Mo kí yín púpọ̀, ẹ kú sẹ́ẹ̀lú, ẹ kú kó lè dáa. Ìròyìn gidi là ń gbọ́ nípa yín. Bẹ́ẹ̀ bá ṣe ń ta ni ó ṣe máa jó. Olójòdú tí òjòdú, kádé ọpẹ́ lórí, káṣí ọpẹ́ lẹ́nu. His Imperial Majesty ọlọ́lá wa, Ọba Samuel Olùṣègùn Sọ́bọ̀wálé Benson, adúpẹ́ lọ́wọ́ Olúwa. Àwọn aṣíwájú tọ́kájú iṣẹ́ la fàṣẹ ìlú lé lọ́wọ́ nílé Àwórì. Ilẹ̀ Àwórì ò ní bàjẹ́, ilẹ̀ Àwórì ò ní tú. Ẹ̀kú iṣẹ́ takuntakun. Ẹnikẹ́ni tó bá mọ Ọba Samuel Olùṣègùn Sọ́bọ̀wálé Benson, èèyàn pàtàkì lọ́mọ. Aṣojú Odùduwà, ààfin ọlọ́lá wa Olówòrò tí Òwòrò Ṣòkí la wà yìí nílùú Èkó. His Imperial Majesty Kábíyèsí Ọba Babátúndé Saliu. Tani sọpá ní bàbá? Ọba Babátúndé Saliu ní bàbá wa. Bàbá dáadáa ní bàbá yìí. Ara àwọn ògo wa nílé Àwórì ní Kábíyèsí Ọba Babátúndé Saliu Olówòrò tí Òwòrò Ṣòkí. Àwọn ọba tó dúró déédéé ni wọ́n, tí wọ́n sì ní ìfẹ́ ilẹ̀ Àwórì dénúdénú. His Imperial Majesty Olùtí Àgbòyí, kábíyèsí o, Ọba Mọ̀nsúrù Abímbọ́lá Adékànbí Ọládẹ̀gà, ọlọ́lá wa yìí, wọ́n wúlò nínú ènìyàn. Kábíyèsí, wọ́n sì lóore lára. Ìwọ ọmọlúàbí ni wọ́n máa fi sohun gbogbo. Ọba Mọ̀nsúrù Abímbọ́lá Adékànbí Ọládẹ̀gà, àfọ̀yín.
Yóò gbó kó tó wọ̀, ẹ̀ní kábùkù. Mo kọjá lọ sí ààfin ọlọ́lá wa, ọlọ́tọ̀ tí ọ̀tọ̀ Ìdó, His Imperial Majesty, Kábíyèsí Ọba Josiah Ọlárẹ̀wájú Ilẹ̀mọ́bádé. Kábíyèsí, ẹ kú ètò, ẹ sì kú sẹ́ẹ̀lú. Ibi tí ọlá yín dé kò ní takú síbẹ̀, yóò túbọ̀ mọ́ gòkè àgbà ni. Aṣojú Odùduwà, bí èèyàn bá ń rí àwọn ọba ilẹ̀ Àwórì, inú èyí ó sì máa dùn. Ó ní Mọ́párá tí Mọ́párá Kingdom, ààfin Mọ́párá látúwà yìí. Mo kí ọlọ́lá wa, His Imperial Majesty Ọba Abdulateef Amọ̀dẹ́májá, kábíyèsí o. Àwọn ọba tó dáa tó sì wúlò la ní lọ́ba nílé Àwórì. Mo bá yín dúpẹ́, kábíyèsí Ọba Abdulateef Amọ̀dẹ́májá, onímọ̀pára tí Mọ̀pára Kingdom. Bó ti ń yẹ yìí kò ní yẹ ẹ́ lẹ̀. Aṣojú Odùduwà, ẹ bá mi kí oníwàyè ti ìlú Ìwàyè Kingdom láàfin, kábíyèsí His Imperial Majesty Ọba Sàká Owólabí. Ọlọ́lá ni wọ́n, ilẹ̀ Àwórì ò ní bàjẹ́. Kábíyèsí oníwàyè ti ìlú Ìwàyè, mo kí yín púpọ̀. Ọba Sàká Owólabí, ẹ kú kó lè dá kí ẹ̀sìn ọbọ̀ jẹ́ kó pẹ́. Mo kan sára sí gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílé Àwórì, ẹ̀yin ọba tá a dárúkọ àti ẹ̀yin ọba tá a yọ̀ gbà wá láti dárúkọ. Kò sí ọba tó kéré nínú yín, ẹ̀yin ọba làgbà. Àfojúdi ẹnìkankan, àsìkò yẹn ẹ̀yin kéré. Aṣojú Odùduwà ló mú mi rántí baálẹ̀ Ọpẹ́ ìlú, Olóyè Sodiq Àyìnlá Àdìsá. Ọ̀dọ́ ni, ṣùgbọ́n ọgbọ́n àti ìmọ̀ ń bẹ lórí rẹ̀. Ọ̀pọ̀ ètò ìtẹ̀síwájú ní sì ń gbé kalẹ̀ lójúmọ́ lójúmọ́. Ọmọ ètò ó sì mẹ̀tọ́. Baálẹ̀ ìlú Ọpẹ́ ìlú, Olóyè Sodiq Àyìnlá Àdìsá, gbajúmọ̀ lọkùnrin yìí. Aṣojú Odùduwà, ilẹ̀ Àwórì la wà, ká máa fi náà mọ̀ lórí àmàlà. Tó ọkùnrin kan bẹ, Ọ̀túnba Dr. Muraina Ọlátúnjí Bánjókòó lórúkọ rẹ̀, Olúwo ti Ìbàràgùn land, aláàánú mẹ̀kúnnù lọ́jẹ́, aṣọ́ọ́rẹ́ má wo bẹ̀, bó ti ń ṣe fónílé ló ń ṣe fàlejò. Aláàjì Muraina Ọlátúnjí Bánjókòó, ẹni tó bá ti fi ojú kan bàbá yìí, ó ti pín nínú oríire. Ọmọọba Muraina Ọlátúnjí Bánjókòó, aláṣẹ àti olùdarí Trico Construction Company, ọwọ́ rẹ kò ní kànsálẹ̀ àpò. Bó o ti ń ṣe náà ni ọmọ ṣe, gbogbo ayé ní ròyìn rẹ lọ́mọlúàbí ènìyàn. Wọ́n lè bí ọ léèrè wípé ta ló kọrin ewì lórí ìṣọ̀kan, ìrẹ́pọ̀ àti ìtẹ̀síwájú ilẹ̀ Àwórì? Sọ fún wọn wípé aṣojú Odùduwà ni, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.